Heritage Production.
Ìfẹ́ dára púpọ̀ tá a bá pàdé olólùfẹ́ mi. Ìfẹ́ dára púpọ̀ tá a bá pàdé olólùfẹ́ mi. Adùn ọkàn ṣòun ṣànífẹ́ ọ̀làdùnjóyìn. Mo dúpẹ́ Ọlọ́run tó gbé mi pàdé olólùfẹ́ mi. Ọlọ́run ó ṣe tó gbé mi pàdé olólùfẹ́ mi. Ẹni bí ọkàn mi ni mo pàdé olólùfẹ́ mi. Ẹni tó fẹ́ mi pẹ̀lú gbogbo àléébù ara mi. Ìfẹ́ ayé mi, ayọ̀ ọkàn mi ni olólùfẹ́ mi. Ó fi fẹ́ hàn mí, ó fi mi hàn fẹ́, ó fi fẹ́ gbé mi dúró. Ìyá mi o, ìfẹ́ mi o, ẹni bí ọkàn mi, ayọ̀ ọkàn mi ni. Ó fẹ́ mi dọ́kàn, fẹ́ mi dènù, ìfẹ́ wádùn jóyin lọ o.
Ìfẹ́ dára púpọ̀ tá bá pàdé olólùfẹ́ ni. Ìfẹ́ dára púpọ̀ tá bá pàdé olólùfẹ́ ni. Adùn ọkọ̀ ṣóhun ṣànífẹ́ ọ̀làdùnjoyin. Mo dúpẹ́ Ọlọ́run tó gbé mi pàdé olólùfẹ́ mi. Onídùúró mi, ayọ̀ ọkàn mi, olólùfẹ́ mi. Ojoojúmọ́ ló fi fún mi ní dùnnú táyọ̀ mi kún. Tí mo bá bínú, ó mọyé ọ̀nà tá fi dùn mí nú. Tí mo bá banújẹ́, tí mo bá rí ayọ̀ mi kún. Ara mi á yá gágá torí ìfẹ́ tó fẹ́ mi dénú. Tí bá táyé wá, mo gbà ládùúrà sọlọ́run ọba. Irú olólùfẹ́ mi yìí ni kí n tún rí fẹ́. Oyin ládùn ṣùgbọ́n ìfẹ́ wa ó dùn joyin lọ.
Ó dùn joyin lọ o, ìfẹ́ mi ọkàn mi, ìdùnnú mi láyà mi. Tí mo bá rí ọkàn mi abalẹ̀, ara mi á sì yá gágá o. Wọ́n lè gbin lọ́rẹ̀ wà láwùjọ nínú àwọn ẹran. Òtítọ́ kò sẹ́gbẹ́ wa rẹ̀ nínú àwọn ẹran. Kò sí ẹgbẹ́ wa ẹyọ kí nínú àwọn ẹyẹ. Kò sí ẹgbẹ́ wa ẹyọ kí nínú àwọn ẹyẹ. Ẹ jẹ́ ń pàtàkì iṣẹ́ Ọlọ́run lára ẹ̀dá tó dá. Tó bá jẹ́ tẹ̀wá àyà mi lẹ́wà ó dájú egbin lọ. Tó bá jẹ́ tiwa àdéhùn mi ní ti dáwájú. Kò kúrú jù, kò ga jù, kò sanra jù, kò tínrín. Àyà mi, ìfẹ́ mi, ayọ̀ ọkàn mi mà ní o.
Ẹ má bà mí wí tí n bá gbọ́kọ̀ mi sórí gẹ́gẹ́. Ayọ̀ ọkàn mi ó kọjá ohun tí mo lè filẹ̀ lásán. Ọkọ wọn níta ni mo ṣe ya di tèmi mú dáadáa. Káwọn ẹlẹ́sẹ̀ ṣoṣoṣo kan máa wá mú dùnnú mi lọ. Kò kúrú jù, kò dẹ̀ tún ga jù, ohun mo wá mo rí. Ká fọpọlọ tóbìnrin sọ̀nà ọkọ mi gbà wájú. Tí n bá fẹ́ bímọ, irú ọkọ mi ni kí n bí sáyé o. Tí n bá fẹ́ bímọ, irú ọkọ mi ni kí n bí sáyé.
Ah, ìfẹ́ máa ń dùn ní tá bá fọkàn kan ló fẹ́. Ìfẹ́ máa ń dùn ní tá bá fọkàn kan ló fẹ́ o. Tọkọtaya o, tọ́bẹ̀ ṣe ń finú kan bára ṣe. Ẹ̀gbọ́n mi, ó dàbọ̀ o, èmi ti ń lọlé, ẹ má fìfẹ́ yí mi lórí.
Òkè àbúrò mi o, ó tún dọ́jọ́ mi rànjọ́ rè ló máa jẹ́.
Ta nìyẹn? Ta nìyẹn?
Bọ́sítà ń bí ọkọ rẹ̀ dà.
Ẹjọ́ ẹjọ́, ó wà nílé.
Tánìyẹn, àwọn wo ni?
Rúlẹ̀ síbẹ̀ dojúbolẹ̀. Àwòrán yàrá yàrá yẹ̀fẹ̀. Wọ́n rán wá ṣẹ́ kó sákòókò. A ò nídìí owó, a ò nídìí ẹrù. Ẹ̀mí kan ṣo la fẹ́ gbà. Àdèmàgbà ká tó lọ.
Yéé ìyá rọ́bì, ẹ dákun, ẹ jọ̀wọ́, ẹ má ṣe bẹ́ẹ̀. Ọmọdé ara wa ni wá, tálàṣẹ tí ó dáríjì wá. A ò bá tèèyàn kan jẹ́rìí, bó ṣe fẹ́ dà là ń bá kiri. Ẹ dákun, ẹ jọ̀wọ́, ẹ má pa wá.
Ẹnu sọ́hun dojúbolẹ̀, kò sáyà òye kankan rárá. Àwọn onífọwọ́ wá pa yín, ìkànnù yín máa para yín. Ọkọ gbàbọ́ kó pàyàwó ẹ̀.
Ọlọ́run mi yá rọ́bì, làmí nínú fìtínà yìí, àdánwò ńlá máa ṣálẹ̀ yìí. Èmi tí mi ò pé kú rí iná wá sọ pé kí n pànìyàn. Ó tún wá jẹ́ ni mo fẹ́ràn, èmi ò lè fọwọ́ mi pààyàn. Ìbákú ní kẹpa mi, ẹ fòun lẹ̀ jẹ́ kó máa lọ.
Ó kọ̀rọ̀ sí wa lẹ́nu, ó yá wá mú bọ̀ fún ìyàwó ẹ̀. Ìyàwó.
Wọ́n fìbọn fọ́ mi lẹ́sẹ̀, ìnira lágbára ju kú lọ. Jẹ́ kí n pa ẹ́ kó lọ sí.